Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dá wa sí dòní.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé Evangelist Ọ̀yágbọ́lá Isaac Olùṣègùn. Ṣebí ọlọ́dún ní mọ ọdún ẹ̀ lọ́dún, gbogbo ohun tí a bá ń ṣe lẹ́ẹ̀kan lọ́dún ọdún ni. Bẹ́ẹ̀ ni Ọlọ́run fi yé wa wípé ká máa ka iye ọjọ́ wa kó lè máa fa ọkàn wa sí ipa ọgbọ́n. Èyí ni a ṣe ń bá ẹni pàtàkì láwùjọ kẹ́yì ayẹyẹ oríkádùn tọdún yìí. Gbogbo ọjọ́ 7 oṣù kẹrin ló ń sọ̀rọ̀ nípa ojúlówó ọmọ bíbí Òkè Ògùn, ọmọ ọkọ ìlú Àgọ́ Ààrẹ, Evangelist Ọ̀yágbọ́lá Isaac Olùṣègùn. Pẹ́pẹ́ lòwú ṣe ní ilé arọ́, pẹ́ẹ́pẹ́ láyé pẹ̀lú àlàáfíà ara tó péye. Ojú yín kò ní rí bí láṣẹ Èdùmàrè. Àpadà sí aburú tí mú ẹni òkè jábọ́ kó máa tọrọ jẹ kò ní kàn yín. Ojú àṣà kì í ríbi, bẹ́ẹ̀ ni ojú àwòdì kì í rọ́ràn. Ẹ ní fi ọwọ́ gbé ọmọ sí i. Àwa tá a jọ ṣe títí ọdún yìí ní àjọ ṣe tẹ̀mí ìtayà àtọmọ. Owó baba Máyọ̀wá o, ọmọlúàbí baba Démiládé, olówó orí ìyá wa. We celebrate you, sir, on your special day. Long life and prosperity. Ìgbà ọdún ọdún kan ni o. Ọwọ́ tó ṣẹ́gun sí ní jẹ ọbẹ̀ rẹ̀. Gbogbo wàhálà tẹ́ ti fi òwúrọ̀ ọjọ́ ayé yín ṣe, ẹni ẹlẹ́ni kò ní kórè iṣẹ́ yín láṣẹ Èdùmàrè. Àìsàn àìmọ̀dí kò sì ní kọlù yín. Ẹ kú oríire tọdún yìí o.